Mummy, ṣe irú nǹkan tí mò ń witness bí? Ẹ wò ó, ṣe rí nǹkan tí mò ń witness? Mo tún dọ́nà báyìí, omi ti gba gbogbo ojú ọ̀nà. Ẹ wò ó, ẹsẹ̀ mo fi ń lọ báyìí o. Ṣe tún rí gbogbo wa ti bọ́lẹ̀ nu mọ́tò? Ṣe rí bẹ́ẹ̀, mummy? Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí? Nigeria is a fraud, is a 419 country. Nigeria is a fraud country, very very fraud. Ṣe rí òjò ó dẹ̀ tuntun ṣú báyìí o, òjò ó tún ṣú. Ṣe rí nǹkan tí mò ń witness, mummy? Kẹ́lẹ́ ọ̀dà sáǹkan tí mò ń sọ fún yín láti ọjọ́ kìíní báyìí. Ṣe rí omi gbogbo títì? Ṣe rí mọ́tò lè lọ? Ẹsẹ̀ ẹsẹ̀, ẹ wo boot tó wà lẹ́sẹ̀ mi. Ṣe rí òun mo fẹ́ tì sínú omi báyìí? Ṣe rí? Ṣe rí? Ṣe rí, mummy? Ṣe rí nǹkan tí mò ń witness bẹ́ẹ̀? Ṣe rí boot mi? Ṣe rí bàtà mi? Ṣe rí? Àti dẹ́rìn omi o, àti dẹ́rìn omi o. Ṣe rí? Ṣe rí báyìí? Ṣe rí? Ṣe rí nǹkan tí mò ń witness báyìí? Ṣe rí? Everybody gbé báàgì lérí ni. Ṣe rí? Ṣe rí? Ṣe ti rí? Ṣe rí? Ah, bàtà mi ti condemn, bàtà mi ti condemn. Omi máa ń fa, ó máa ń fa ẹsẹ̀ èèyàn gan, ó máa ń fa ẹsẹ̀ èèyàn. Nigeria is a fraud. Ṣé ẹ wo edidi ọmọ ìjọba? Ṣe rí edidi corper? Ṣe rí tó ń wọnú omi? Ṣe rí omi? Ṣe rí gbogbo? Ṣe rí ọ̀nà Àkúrẹ́? Ṣe rí ọ̀nà Àkúrẹ́? Ṣe rí nǹkan tó dà? Ṣe rí nǹkan tá à ń witness ní Nàìjíríà? Ṣe rí ìyà tá à ń jẹ? Ṣe rí? Ẹ̀yin kan rẹ̀ ṣì sọ pé ẹ fẹ́ lọ dìbò, ẹ ṣìbò di o. Gbogbo yín tẹ́ sọ pé ẹ ṣì fẹ́ lọ dìbò, ẹ ṣìbò dì. Ìbò ló máa pa yín, ìbò. Ẹ ṣìbò dì. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ dìbò, ẹ ṣìbò dì. Ṣe rí? Ẹ̀yin tẹ́ fẹ́ lọ dìbò, ẹ ṣìbò dì o. Ẹ̀yin tẹ́lẹ̀ ṣì máa dìbò Nàìjíríà, ẹ ṣìbò dì. Ṣe rí? Ẹ̀yin tẹ́lẹ̀ ṣì fẹ́ lọ dìbò Nàìjíríà, ẹ ṣìbò dì, ẹ ṣìbò dì. Ṣe rí? Àti jáde ní omi bẹ́yẹn. Ẹ̀yin tẹ́lẹ̀ ṣì máa dìbò Nàìjíríà, ẹ ṣìbò dì. Ìbò dídì pa yín.